It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọdẹ àṣẹ o, àṣẹ gùn, ọmọdé ni àgbà ní pọlọsẹ pé yóò ṣẹ bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹni mi lóde ọ̀wọ́ ṣe tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá, màá pé lórí ọ̀sẹ̀ tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá, màá bà ọ̀tún ọ̀sẹ̀ tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá, bọ́lájú kọ ọmọ kìkì tí mẹ́rin mo ṣe o, ọ̀sàjẹ́fà o, mo máa dúpẹ́ o.
Eégún àtìró wọlé, èèyàn àtìró bóde. Ta ni mọ̀ pé èèyàn àtìró níbẹ̀ náà kú tó wọlé tẹ́lẹ̀?
Ṣé ẹ rí tó bá ti jẹ́ tó wà ní gbogbo tó bá ti jẹ́ owó ní òmù kó dùn, ẹ fi ilẹ̀ fẹ́mi olókùn pọ̀rọ̀.
Tíyà bá jẹ́ èèyàn fógún ọdún tó sì ṣàyàn fọ́gbọ̀n oṣù, tí ò bá pa ni ó yóò dẹ̀yìn lẹ́yìn ẹni.
Ta ló ní wọn kó wọn jalè? Tó o bá dá lóòmọ ní ọlọ bẹ́ẹ̀rì rẹ fógun.
Pẹ́pẹ́yẹ lèmi, èmi máa ń kọ́mọ wájú nítorí àṣà, àṣà ò sì ní gbé mi lọ́mọ lọ.
Ayé máa ń kíyàn bí ìbọn, wọ́n máa ń yíyàn bí ìbọn, àmọ́ bí ọba sọ́ta mọ́ lọ́wọ́ ń tọ̀, wọn ò ní kí débi wọn wù.
Ikọ̀ jáde kúrò nínú ilé ìfún àtìyá rẹ̀.
Tó bá di ìyá rẹ̀ ńkọ́?
Ní kíni? Ìyá tèmi ìsalágànà bíi tìyá rẹ̀.
Èèyàn dédé lówó lójijì, ìyá rẹ̀ dédé ya wèrè lójijì, kò wá yẹ kó yé yín.
Kidney problem. Àbí mi ò gbọ́ rí ni? Bó ní Deborah ti wọ́n kọ̀ báyìí. This is very serious.
Dábìrà, ọmọ tèmi, ọmọ tí mo fi owó tọ́, tí mo fi ọlá tọ́, ìwọ onídọ̀tí olóòrùn ló máa ń sọ pé òun fẹ́ bá ní àjọṣepọ̀. Let this be the first and the last time tó máa jáde lẹ́nu.
Kò bá ń ṣe ẹ̀yìn tó lóun fi ṣe áńgẹ́lì mi ní àná yẹn, àwọn bọ́ìsì yóò pa fi tipátipá bá mi lò pọ̀.
Jamais dans la vie. Tí inú bá bí Faransé tán ló máa sọ pé jamais dans la vie, pé kò lè ṣẹlẹ̀ láyé ẹ̀. Ìtẹ́ ìfilẹ̀ rí òun yẹn, owó mi ló yẹ kẹ́ ẹ rí, kẹ́ ẹ má ro òun mọ́.
Pẹ̀lú gbogbo òde tó ti lọ láti jọ ẹ̀, ó ń lọ láti jẹta, òde ń sìn, ó wá ń fọ́n fáwa ń bíbà.
Kí ló wá dé tí màá nìyẹn fi ṣe bẹ́ẹ̀?
Èmi náà mọ̀ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fẹ́ Dábìrà.
Mi ò ní gbà.
Ẹ ṣọ́ ẹ pé business ń tẹ̀lé lọ́kùn ṣe.
Wàá lọ rí, wàá bọ̀ rí.
Deborah, ó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé runs ni ọ̀rẹ́ ẹ̀ ń ṣe.
I'm so.
Ìwọ dídí ìyá àjọ, o mọ̀ pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń ṣe runs, ó tún wá ń lo, tún wá ń bá ṣàdúrà lọ, wàá lọ́rẹ́, wàá bọ̀ rẹ́.
Mo ní kò kúrò bíbẹ̀. Báwo ṣe ti jẹ́?
Mo wá fẹ́ bi ẹ́, ṣé inspector ló fẹ́ bá lọ ni àbí ọmọ màmá olówó?
Jọ, ọmọ màmá lówó tó ń dárúkọ yìí, ṣé màmá ẹ̀kọ́ ló lé Dábírà síta?
Kó tó gírí ọ̀rọ̀ náà yìí. Kásẹ̀ rẹ̀ ńlẹ̀, mo rí o.
Ọ̀ṣúnjùmọ̀bí, ọ̀rọ̀ inú mi. A kì í réwú lọ́sàn-án. Kí ló fẹ́?
Ọ̀sánjá, ọ̀run dọ̀pá, etí kúrò lórí, orí dàpọ̀ láìgí. Bórí ọmú ò bá sí lọ́mú, ọmú.
á di ọ̀rá jọ̀bọ̀jọ̀bọ̀. Bí kò sí kóró lẹ́pọ̀n, á bí ọkùnrin á di ṣàkì, aláwẹ̀ jọ̀lọ̀jọ̀lọ̀. Kórópọ̀n Àjàó tó o mú, òun ni mo wá gbà.
Kí lẹ̀ rí? Kí lo rí? Kí ni tí fi ń dá ọ lójú pé èmi mo mú?
Mo jẹ́ tanra mi bí ìyá àbèjì ń dán, tí ń jẹ̀ka pẹ̀lú Táyé, tó wá sọ fún un pé ọmọ rẹ̀ mò káńtà, tó wá ń bi wọn pé èwo nínú wọn tí ó sì bí ju méjì lọ. Ń jẹ̀ka pẹ̀lú Táyé, ta ni ò mọ̀ pé Kẹ́hìndé ní mò káńtà nínú àbá yìí? Tí kì í bá ṣe èmi Ọ̀ṣúnjùmọ̀bí, abómimulẹ̀ bí òṣìbàtà ló dóhun tó ṣe Àjàó wò, á jẹ́ pé wọ́n kò tó gìrì, abágimulẹ̀ bí egbòogi ló wà nídìí rẹ̀.
Ó jáná. Ṣùgbọ́n wọ́n jẹ́ ń dá kórópọ̀n Àjàó padà. Bóyá tíwọ náà bá tọ̀ wò, tó o má dùn tí ń bẹ nínú kórópọ̀n ọkùnrin, ó bá tí ní ń dá padà. Ní sùúrù. Ìwọ náà gbà kó o tọ̀ wò.
Ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, wọn ò ṣeré, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, fẹlifẹli, fẹlifẹli.
Ẹlẹ́yàrá iná pupa o. Ẹlẹ́yàrá iná. Àwọn gúnugún bẹ ìjàkánjàkán ìjọ gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Mọ̀dá mọ̀lápá forúkún rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ jìnnìjìnnì àbólẹ̀. Òde tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yàrá iná. Ọmọ ìyá. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ń dé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń ta bíràn gandan lójú ogun. Obìnrin bí ọkùnrin, kàkà kókó àyà níní tó gùn lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ẹlẹ́yẹrẹ iná.
No, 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 Gbadé.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ẹ mo ṣì wà níbi tí mo wà yìí. À yanjú ẹ̀ náà. À yanjú ẹ̀, okay. Tàdé. Who is there?
No, èmi ni mo pe reception fún omi.
Kí ló ní?
Omi ni. Yeah.
Ìgbà wo ló pè wọ́n fún mi?
Ah, mo pè wọ́n sí bóyá ẹ notice ni.
Ta làwọn pípò yìí? Ìwọ gbogbo orí burúkú yìí náà sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Bá ṣe wáyé, àwa já ẹ lólè.
So, ẹ wá jà mí lólè o, àbẹ wá jà mí lólè abẹ. Tó bá jẹ́ tabẹ́ ni, inú mi máa dùn, ẹ máa bọ ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin.
Kí ló wà lábẹ́?
Olórí burúkú eléyìí mo ti ṣe lè tán. Kí ló mí?
Kí ló wà lábẹ́?
Búùmù ni. Búùmù ni, kì í ṣe kan kékeré. Má bọ̀.
Babe, talk.
Wo bá ṣe wáyé, gbogbo nǹkan la wá gbà. A wá gbowó pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, gbogbo ẹ̀ la wá gbà.
Àti gbogbo jewelries tó wà lọ́rùn ẹ̀.
Yes. So.
Oh.
Right. Ṣé fóònù ilé ìyá mi?
Irọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀, òun la wá gbà.
Ah, what?
Ah, babe, you too soft o. Ah, ó dẹ̀ ń ṣe bí baby. Bọ̀bọ̀, wojú tèmi dáadáa. Wo bó ṣe ń wè mí, èmi ò nice rárá. Tó bá ń gbọ́ kí láàárín wọn, òun ni mí. Mi ò ní joy. Tọwọ́ ganú lè bí àwọn ará àfìdípọ̀tẹ̀. Tá a bá fún ẹ ní ẹ̀yọ̀ kan jẹ, if one bullet enter you like this, you don die be that o.
Kò ní dáa fún bàbá ẹ̀. Ìyá ẹ̀ kò ní dáa fún. Èmi ló fílọ́fíńdà slang lára ẹ̀. Ẹnu wo ni mo ṣe lẹ̀? Ebẹ́nu mi ni. Àbúrò eléyìí dàrú ni. Wọ́! Ìwọ tiẹ̀. Ṣọmọ kí wọ́n fúnra rẹ̀ o ti jà mí lólè abẹ. O ti jà mí lólè already. Torí mo gbádùn ẹ̀, ìwọ gbádùn èmi ju bí èmi ṣe gbádùn ẹ lọ. Fóònù yìí ò mú lọ́bi kankan o.
Ní kí ni?
ATM card yìí, mi ò fẹ́ mọ iye tó wà nínú ẹ̀, o ti lọ already.
Babe, why you dey look now? Take this guy go collect am now.
Kí n pa.
Shoot this shit.
It's okay, it's okay. Babaláku bàbá yín ló wà bí. Yàrá yàyà yín ló wà bí. Yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, ṣoríire bó ṣe ní kó yìnbọn yẹn. Ó yá yìn. Yín.
I will trigger. Pull out.
Yín.
I will shoot you.
Yín.
I will shoot you. Pull the trigger.
Shoot kíní jàre, ẹ̀yin náà dẹ̀ ń wò.
Toy gun tó wà lọ́wọ́ yín yẹ yìí.
Na English, baba.
Ẹ̀yin. Ìbọn tí mo nílé tó jẹ́ original 224. Olè ńlá ni mo gbéra mi fún yín.
Ṣé màá fi?
Ẹ gbọ́ mi, ẹ gbọ́, ayé yín ti bàjẹ́ o.
It's not.
Ẹ ti rún ni o. Ní sùúrù. Ta lẹ fẹ́ ká yí ẹ̀ kọ́kọ́ rún nù yín ẹ falẹ̀?
It's you take.
Ṣé òun ní ká yí ẹ̀ kọ́kọ́ bàjẹ́?
Ìwọ ló sọ pé kí n
You dey do like this now.
Ìwọ ló sọ pé ká wá.
Iṣẹ́ tí ṣe tàbá owó náà ṣe pàtó fẹ́ pè ní ẹ̀dẹ̀ wọ́n dá mi lẹ́nu.
Sọ
Ṣé mi ò know about the money o? I no know about the money o. Na follow follow me come and agree.
Panumọ́ àgbò ní bàbá wíjọ. Panumọ́ àgbà kò ní bàbá kò fọ́ o. Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́.
Make we dey go.
Ẹ kúnlẹ̀ síbẹ̀.
And I tell you say I no wan come here. I dream yesterday say I no wan comot for house.
Ìwọ ni
ṣe mo lálàá.
Tí kọ̀ọ̀kan ló ní bá tún sọ̀rọ̀, tí kọ̀ọ̀kan ló ní bá sọ̀rọ̀, máa sọ di adìyẹ. O ò ní dàláyè mọ́ láìláì. Ẹ lórí láyà. Ẹ bá gbọ́ ètò ń gbòòrò, ètò ń gbòòrò, ètò ń gbòòrò, adigunjalè ètò ń gbòòrò tí wọ́n sọ, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Olè ńlá náà, olè ńlá ni, olè ńlá ni, olè bá lálejò.
Mọ́mí mi o.
Ok, ibi kọ́ ni màá ti ṣèdájọ́ yín. Nítorí afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan bí oko lára. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ṣòwò ẹ̀kọ́ mi ò yàn. Ìwọ ni mò ń pè é bí kébi tó bá wà kò gbé bá mi bí. Bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n fẹ́ ja olórí olè lólè.
I'm not there.
I was forced. I mean, I've not done it before.
Pẹ̀lú tọ́ ìgàn, wọ́n fẹ́ ja olórí olè lólè.
Bá mi kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin, kó wọn lọ sílé màbá yín. Yes, boss. Kó wọn lọ. Gbogbo ìgbésẹ̀ tó ti ń gbé kò sí tí mi ò rí bẹ́ẹ̀, gbogbo ọ̀nà tó ń lò kò sí tí mi ò rí. Olórí burúkú ọ̀fíṣà, ìgbà tó yẹ kó ti operate kò operate. Wọn lóorun ló ń gbà tọwọ́ ọmọdé. Tó bá jẹ́ pé o ní làákàyè, o tún fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe tó yàn láàyò ni, ìgbà tí mò ń sùn wá ti sáré ṣe tó fẹ́ ṣe. Hello, báwo? Jọ́tò ọlọ́ọ̀, police station tó wà ládùúgbò yìí, sáré bá mi lọ sí police station yẹn, jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti pàjọ́ kan bí. Ẹni tó bá dẹ̀ rí inú àwọn boys mi tó bá wà bẹ́ẹ̀, jẹ́ kó yọjú sí mi.
Wọ́n ní ìṣáájú ojú kò lè jẹ́ ká tọwọ́ bojú. Ìbẹ̀rù bojo wọ́n ní kò kì í jẹ́ kí wọ́n tẹ ejò mọ́lẹ̀. Àwọn ọmọ yóò bẹ̀rù, wọ́n gbiná wojú mi. Àwọn olè kéékèèké wọ́n lórí láyà láti wọlé tọ̀ kìnìún ńlá láti wá bá èmi babaláku bàbá wọn láti ja èmi lólè. Ikú lè rí ẹṣẹ́ o, kò sí nǹkan míì. Kí ló ń pa ilé ẹ̀?
Gbàjà ntàgbà gbórí ìjókòó ní bọ́mọdé bá kun kìlú kòkó ní rí. Gbàjà ń tèmi rí ìwọ ò rí. Bó bá ṣe pé orí ni tó ń sọ yìí ọ̀ ní sọ. Kété tó pè mí lórí fóònù tó ṣàlàyé àwọn nǹkan ìfún mi, èmi ti ń kí ọ kú oríire. Wà lẹ́jọ́ Ògúndábèjé tàdódé o, káàbọ̀ o. Gbàjàgbàjà. Gbàjàgbàjà. Sọ̀rọ̀ mi pé mo pẹ́.
Kí làwọn orúmọlẹ̀ wí?
Ọ̀kàrí. Wòmí, ní tí wọ́n sọ jẹ̀ta náà tí wọ́n sọ lánàá, òun náà wọ́n tún sọ lónìí o. Wọ́n ní bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà yóò fi lélẹ̀ o. Wọ́n ní kò tí ì tásìkò. Tó bá tásìkò fòrọ́lá, àsìkò tí ì tó.
Ṣé nǹkan ò ṣẹlẹ̀ báyìí ṣá? Bíbó wo lẹ sọ? Ẹni ká máa operate mọ́. Ẹ jọ, kí la fẹ́ jẹ? Ẹ sọ fún mi, kí ni mo fẹ́ jẹ? Nígbà tí wọ́n yẹ ẹ̀yin tẹ́ jẹ́ pé alátìlẹyìn mi tẹ́ sọ fún wa wípé ká máa operate mọ́, ṣé kí n lọ bá ẹlòmíì tí ò mọ bí tí mo ti bẹ̀rẹ̀ kó máa bá mi wá ọ̀nà tó máa wá solution sí mi? Ẹ̀yin ni mo ní, ẹ̀yin ni mo mọ̀ náà. Kí ṣẹ̀ṣẹ̀ máa sáré káàkiri lórí kí n tó ṣiṣẹ́ òótọ́ mi, iṣẹ́ tí mo yàn láàyò tí mò ń ṣe. So ẹnìkan ló ṣẹ̀ṣẹ̀ máa bá mi lànà sí. Ẹ lọ́bẹ̀ yẹn kẹ́ wọ́bẹ̀ máa ń ẹ jẹ́ kí n mọ solution kẹ́ sọ fún mi. Gbogbo àwọn iṣẹ́ tó wà nílẹ̀ lọ, ta ló fẹ́ bá wa ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọ̀nà ìlà nǹkan tí kinní kan sọ níjẹta ló sọ lánàá ló sọ lọ́túnla, ṣé yẹn ni màá jókòó tì?
Gbàjà gbàjà.
Ẹ sọ̀rọ̀.
Gbàjà, ò lọ́nà kankan là. Bẹ́ẹ̀ ni wọ́n mi má má fi wàdùwàdù rédà lórí kọ. Bẹ́ẹ̀ yẹn bá fi wàdùwàdù rédà lórí kọ, ìmọ̀ gé wọn lọ́wọ́ ni o.
Wàdùwàdù ni mo fẹ́rẹ̀ jà láti kékeré dàgbà. Wàdùwàdù lórúkọ mi.
Àìrọ́ irọ́ mi. Bó o bá ti ń ṣe tẹ́lẹ̀ sórí ojú ọ̀nà tó fẹ́ tọ̀ yìí, kì í sì ibi tó lè tó ọ gbọ́dọ̀ tọ́ o. Àwọn òòṣà ni wọ́n mọ tí wọ́n rí tí wọ́n fi sọ pásíkò tí tó àlànà fún ọ. Bọ́ ọ bá wá sọ pé ọ fẹ́ fagídí lànà fúnra rẹ̀, ní tí ó tẹ̀yìn ẹ̀sẹ̀ lè ò ní dá o. Dákun o, má kánjú tolú ọ̀nà o. Bó o ṣe wà yìí nísìn, àyè rẹ ló wúlò fún mi, òkú rẹ wúlò fún mi. Àyè làjogún ọ̀rẹ́, bọ́ ọ̀rẹ́ bá kú tán, ogún ọ̀rẹ́ ọ̀kan ni mọ́. Kóbọ̀ kọ̀ọ̀kan, òun mú wálé kọ̀ọ̀kan fún mi. Ṣé kó wá kú báyìí lóru màmú ni wò mí? Àwọn òòṣà ò tí ì lànà. Àsìkò tí wọ́n lànà lèmi ò tí ì mọ̀. Bí wọn ò bá sì lànà rè, ọ gbọ́dọ̀ tẹ̀ ká o. Dákun, òun ò ní fojú sunkún rẹ o. Àsìkò tí Ògúndábèjé òde náà ni.
Ta lògùn dábèdè?
Ibi tí mo ń lọ. Sórí Ògúndábèjé tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ yìí, yóò kúkú dé, yóò dé. Ṣùgbọ́n bí mo ṣe ń wọ̀ yìí, mo ti rí i pé ẹ̀mí rẹ̀ ti ń wà yígà, ó ti ń wà yígà tí ń rí Ògúndábèjé, ó sì rí láìpẹ́ yìí. Kété tó o bá ti dìde ibi tó o jókòó sí òun, èmi náà wọlé lọ. Ẹ̀bọ tó bá yẹ kí n gbé, ètùtù tó bá yẹ kí n gbé, gbogbo oògùn tó bá yẹ kí n lọ rè sà, wọ́n mọ̀ sà ní kíákíá ní wàrà ṣe sà. Tí Ògúndábèjé ó fi sáré tètè tẹ́yìn méjèèjì tẹ́ fi fojú kanra yín, tọkàn yóò fi balẹ̀. Ó sì dá mi lójú pé ìjọ tó o bá ti fojú kan Ògúndábèjé yìí, gbogbo sẹ́tò ń ṣe yìí, ọjọ́ náà ni ó dìrọ̀rùn fún ọ. Ọjọ́ náà ni ọkàn máa lọ gọ̀lọ̀, ọ sì máa bọ̀ gọ̀lọ̀, yóò wá bọ́ sí rọrùn fún ọ.
Ògúndábèdé.
Bẹ́ẹ̀ni.
Olórí olè ní wàrùn.
Bẹ́ẹ̀ ó tiẹ̀ mọ́ débẹ̀.
Wọn lèmi fẹ́ rí.
Bẹ́ẹ̀ni, ọ sì rí. Ọ rí, kódà ó ti rí.
Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀, o ti rí kàn ṣe sùúrù bíntín, sùúrù bíntín báyìí náà ló kù. Bíntín náà ló kù, dákun dákun. Dábèjì ló dé.
Mẹ́ta ni.
Ẹni tó lọ́kọ̀ ọmọ ni.
Àwọn mẹ́ta ni, èwo lògùn dábìdì nù wọn?
Bẹ́ẹ̀ni bá ti fojú dání wọn yóò dá mọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ láàrin wọn. Ògúndábèjì olórí olè níwà. Ó fogun já lára, ó pa lára, ó kájẹ rẹ̀ lọ. Ògúndábèjì olórí olè, ó fogun pa ajérò, ó kájẹ rẹ̀ lọ. Ògúndábèjì olórí olè, ó fogun já ọlọ́rọ̀gún àga, ó kájẹ rẹ̀ lọ. Wòmí, Ògúndábèjì dé, olórí olè níwà, ó ti dé báyìí. Àpò oríire, àpò oríire. Ẹ pàápàá jùlọ, ibo ni wọ́n wà?
Mo ti ní tó bá di 3 o'clock wọ́n pa wọn dànù.
Ẹ dákun, ṣé pípa ló wá kàn ní? Má pa wọn o, pípa kọ́ lọ́kàn o. Ní ìsìn ní kíákíá báyìí, bóyá kó o pè wọ́n bí tó jókòó sí ni, àbí kó o tètè mọ́ lọlé, wọn ò gbọ́dọ̀ pa wọ́n o. Nítorí pé iṣẹ́ ń bẹ tá a fi wọ́n ṣe o. Olóríire ń bẹ láàrin wọn tí ó là ó, tí ó sọ ọ́ dé èèyàn tó bó ṣe wà yìí ló ń bẹ láàrin wọn. Bó o bá ti wá pa wọ́n ní ìsìn, wàhálà ti dénú. Bẹ́ẹ̀ ni, má pa wọ́n o. Wọ́n bí dìbò.
Góòlù làwọn ọmọ mi gbọ́ wọn gbọ́ kọ́.
Ìbà ó ìbà, ìbà gbọmigbọmi nígbó, káì, ìbà gbọmigbọmi nígbó, alágbẹ̀dẹ òkè, àwọn ni wọ́n rọrí ògún, orí ògún gbó ké ké ké, dífáfún lólè lólè mọ́ mi tí ìsọfún bíbí inú ẹ̀gbọ́n mi règún, ẹ̀bọ wọn ní kò ṣe ọgbọ́n rú ẹ̀bọ ọrú gbé ọgbọ́n ètò àtùkẹ́tù wọ́tù ẹgbẹ́ sọ wọ́n wẹ̀ yìí wòrìwò fún ẹ̀mí ò rí bí wọ́n wá gbèdé méjì wòrìwò fún mo rán bí òkú, mo rán bí dẹ àdífá fún ọ̀wọ̀n eléyìí tí í ṣe yèyé òkú ìjọ wọn pàbíjà kọ́ sọ́bìdìrẹ́.
Ẹ farabalẹ̀, kí ló fẹ́ kún òṣì?
Àbẹ́ẹ̀dì mú yín ni àbí kọ́kọ́ pàkánù yín kẹ́ lè mọ̀ pé ìwà sí rí yín.
Ẹ fi wọ́n lẹ̀.
Jẹ́ pàkánù wọn náà.
Ọmọ mi ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹkún tẹ̀ ń sùn yìí kò lè gbà yín kúrò bí. Mi ò kó yín wá síbí láti wá ba ayé yín jẹ́. Kò sí kankan tí mo fẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò nínú yín bí. Tẹ́ ẹ bá mọ tí mo mú yín wá síbí ìwà ṣó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi. Iṣẹ́ òṣìṣẹ́ ìranù tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ yàn láàyò, tí ò mówó fún yín, tí ò sọ yín dolóríire. Ó ní mo ṣe ní kẹ́ ẹ wá síbí o. Kán ro yín lágbára kí wọ́n sọ yín dèèyàn. Ẹlòmíì inú yín obìnrin ni, àmọ́ òun fúnra rẹ̀ rí rẹ̀ bí ọkùnrin. Mo fẹ́ kẹ́ ẹ di èèyàn ńlá, kẹ́ ẹ mọ tẹ́ ẹ lè fi ara yín ṣe níta. Àbí kò wùn yín kẹ́ kọ́lé?
Ẹ sọ̀rọ̀.
Ṣé kankan wà lóyún tí ò fẹ́ ra mọ́tò? Nítorí ẹ̀ ní ẹ ṣe wà ń bí. Kẹ́ ẹ lè bá mi ṣiṣẹ́ látẹ̀ní lọ, ọ̀dọ̀ mi lẹ fẹ́ wà, àmọ́ bàbá tí mo ní nígbẹ̀jọ́ ni wọ́n fẹ́ táyé yín ṣe ní àpáyé o.
Gbájà.
Bàbá.
Mo ti sọ fún ọ, ọ̀rọ̀ àgbàrẹ́ bí ọba ṣẹ lóòrọ̀ yọ ṣẹ lálẹ́. Mo ní táwọn wá bọ́ pẹ́ títí yọ padà fi ẹsẹ̀ ara rẹ̀ yọ padà fi rìn wá. Ó yẹ kọ́ ọ máa jó, kọ́ ọ máa yọ̀ ni. Elédùmarè ń tà ń fẹ́ wọ́n ti tì sí wa, ọwọ́ wa ti ti bà.
àwọn onílẹ̀
Òun náà ni mo ṣe sọ bẹ́ẹ̀. Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin kò sáwó kan láwọ̀ ẹ̀wà. Ẹ wo, ẹja fọwọ́ ara wa gbárí, ẹja fojú ara wa rí. Èwo lògùn dábèdè nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin?
Ọ̀dà, mo ń bọ̀, mo ń bọ̀. Ọ̀dà, mo ń bọ̀. Eléwo nu yín ló wo àwọ̀tẹ́lẹ̀ pupa?
Àwọ̀tẹ́lẹ̀ pupa.
Àwọ̀tẹ́lẹ̀, àwọ̀tẹ́lẹ̀ tẹ́ wọ̀ sálẹ̀.
Pàǹtì pupa. Ta ló wọ̀ ẹ́? Ìwọ ni. Máa bọ̀ bí, má kọjá bẹ́ẹ̀.
Ògúndábèdé o, Ògúndábèdé o, Ògúndábèdé o. Àdákídárín, àròkìdárín, òjò tó rọ̀ títí títí ọ̀dá ní òjò ráyè dá tèmi. Adíáfún akẹsán, èyí tí ń lọ rè jẹ gbèsè ẹgbẹ̀rún ọ̀kẹ́. Ǹjẹ́ Ògúndábèdé dé tí ó wà lọ́ọ́ rè sá gbèsè ẹgbẹ̀rún ọ̀kẹ́ o? Dágàntọ́kọ́ ẹ̀dà gìrìgìrì tọ̀wọ̀ àtàrí sakramẹ́ta ń tọ̀pẹ́ ọkọ̀ agbó agbó jẹ́jẹ́ àdàgbò agbó jẹ́jẹ́ nu gbogbo ogi tí ń bẹ lóko ọkọ̀ ẹ̀nìkan ní pẹ́ẹ́lú ayé ó wò ọ tò sẹ́nu sẹ́yìn, ọ fọwọ́ pawú sẹ́nu sẹ́yìn, ọ fèrègì jòbì lẹ́nu sẹ́yìn. Wo bí wò látòní lọ, o ti darapọ̀. Wo ẹni tó ń wò yìí, Mo ti da àwọn ọmọ rẹ̀ látòní lọ. Pàápàá jùlọ eléyìí tí mò ń wò yìí gangan, òun ni ó máa síwájú gbogbo. Òun ni ó máa síwájú.
Àgbà yẹ̀kúyẹ̀kú ni mí, mo ti dáwọ́ kálámọ́sá, ìrèké ògbè ni mí, mo dáwọ́ ògògò àgbà ayé alájà ìjìgbò mẹ́kù, àgbà lẹ́dì ni mí, mo dún gbà ọ̀rọ̀ gbà ọ̀rọ̀, àgbà ìṣègùn ni mí, mo ta ṣìgìdì láyà, ìpá àkọ́rọ́ ni mí, mo dá jìnnìjìnnì bolẹ̀ lọ́jà ọmọ aráyé, apá lórí kẹ má lè pa wá, èdì lórí kẹ má lè dì wá, òṣùmàrè onílàlẹ̀ kó fara gbọ́ta, ẹgbẹ́ ẹlẹ́yẹrẹ iná pupa, àrùn lọ, àrùn bọ̀ lọ́wọ́ yẹnu bẹ́ẹ̀.
Òde táwa bá lọ o, òde ire. Òde ire. Ọlọ́mọ kò lẹ́yìn lọ, ọmọ rẹ̀ o, òde ire. Mo ti múra gbá tara gbá, mo múra gbá, mo fi tara gbá, mo ti bá wọn gbàgbà jẹun lóde. Òòṣà kan mẹ́ òòṣà gbèsòdì. Àwọn ayé lọ ní káwa máa lọ, kò séwu o. Òde tá a bá lọ o, òde ire.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ní kí ló dé? Ẹ̀yin jọ ní sùúrù. Ṣé a máa máa jalè báyìí lónìí ni? Like we don dey thief normal normal be this o. Ilé tó ní ká má jáde, ká má ṣe kankan yìí. Wá, a máa ti ń di.
A ti ń di kí ni? Babe, why you dey do like this now? Why you dey panic like this? So o ṣì wà lórí ọ̀rọ̀, o ṣì ń rò. Ọ̀gbẹ́ni, as we dey like this, we be better thief, professional armed robber tó pé yẹn gangan ni wá lọ́wọ́ yìí. Ah, àlàyé, ṣé wọ́n mọ̀ pé wọ́n upgrade wa ni? We wey dey use toy gun, they come give us better English.
Better ni. Ah, that one better now.
Ah, ó kàn sọ̀rọ̀ báyìí, ká lọ ti pa wá. Ká níjọ́ yẹn tá gbé toy gun sọnù yẹn lọ bá máa yẹn tó kọ́kọ́ pa wá mẹ́rẹ̀ẹ̀rin. Ṣé o máa máa ronú nǹkan tó ń rò yìí? Babe, this one na upgrade, like we don turn better thief. We go dey carry money. Ah, ó mọ̀ pé ojú tèmi ràn normal normal, baby. Eléyìí tá a bá wọlé pẹ̀lú bọn, a máa gbé nǹkan ńlá jáde. Ah, ọmọ, I wan build house for Lekki na. You just dey here, you dey ṣe. Ah, èmi gan jáde tán. As I dey like this, ojú tèmi ràn. I like money die. Anybody wey do anyhow, we go enter their cabal. Kàlá kan máa jẹ́, a máa gbówó jáde. Ah, ojú tèmi ti ràn o.
Alaye, na the English wey dem wan give you na im dey enter your own head. You no wan hear anything.
Ọ̀gbẹ́ni, you wey dey carry toy, they come give you better English, irin tútù, ìbọn gangan. Ó mọ anybody tó bá fẹ́ wú sí ẹ, eléyìí ó yẹ kó máa build moral ẹ ní gbogbo èdè eléyìí tó kàn ń ronú, ìwà máa build moral. Ìwọ gan máa wà bóyá máa gbọ́jà kó tó jáde. You go don dey on something. Anybody wey look you anyhow, you go, ah, wàá wojú yẹ pọ̀ gbẹ́ni. If you do anyhow, I go shoot your mama. Wọlé kó jáde, gbówó jáde fáwa. Na wetin I wan dey hear be that. No dey run me, má máa dá mi padà sẹ́yìn na. As e dey like this, we be thief. Ah, ọ̀gbẹ́ni, ẹsẹ̀ tàwọn aníní làwa o. Èmi fẹ́ pawó o, mo dẹ̀ máa tún pààyàn. You dey craze.
Òde táwa bá lọ o, òde ire. Òde ire. Ọlọ́mọ kò lẹ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, òde ire. Òde ire. Mo ti múra gbá tara gbá, mo múra gbá, mo fi tara gbá, mo ti bá
Shut up, shut Aláìmọ́lẹ̀! Kí ló ń ṣe ẹ́? Ok. Àlàyé, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kówó yẹn jù báyìí lọ. Àwọn owó tó kù dà?
Òótọ́ ni, ó yẹ kó pọ̀ jù báyìí.
Èyí tó kù dà?
A ṣe gbówó lọ bá ẹ sọ fún mi pé ń bọ̀ tẹ́lẹ̀.
A sọ fún ẹ pàmò. Ó yẹ ká sọ fún ẹ pàmò. Ó yẹ ká sọ fún ẹ pàmò.
Ó lè máa kọ́ lẹ́tà sí ẹ̀kọ́ wa.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó yẹ ká kọ lẹ́tà
Máa pẹ́ kàlà kan jẹ́ tó máa mọ̀ sí brain.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ wò, àwọn ike wà lọ́ọ̀kan yẹn o. Wọ́n ti ń bọ̀ o. Ẹ jẹ́ ká wá bá ṣe máa kúrò bí o.
Guys, guys, ẹ calm down. Ẹ calm down. Àjẹgbẹ́mì ní ti kàlùkàlù. Àti jẹ ilé ìgbé náà. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ilé kọ̀ọ̀kan jáde.
Pa o.
Máa jẹ́ kẹ́ mọ̀ bàtà bá free láti lè wá ṣiṣẹ́ yẹn, torí àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ wa ń sìn ní ìrọ̀pá tí ṣe tán. Okay. No problem. Mo ṣe.
Mọ̀lápá forúkúrọ̀ ní ọ̀tà kàkà ọrùn èdèjì kọlù kọ́pá ìjà pàǹtí ẹrù tí ń
How are you guys?
Good boss.
Mo ní láti commend yín gan fún gbogbo àwọn iṣẹ́ tí ẹ ti ṣe. Ìwúrí ló máa ń jẹ́ fún mi. Most especially tí èèyàn bá rí àwọn tí wọ́n ní mind téèyàn ní tó lè bá yàn ṣiṣẹ́ papọ̀, ó máa ń jẹ́ kí business yẹn kó grow dáadáa. Àwọn tó jẹ́ colleague mi, àwọn tájọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gangan, profession tí mo yàn láàyò yìí, àwọn tájọ bẹ̀rẹ̀, wọ́n máa ń respect mi gan. Anytime, any day, wọ́n máa káwọ́ sókè fún mi. Torí kò sí ibi tí mo tẹ̀ bí ẹrin ní àtẹ̀gbé ni. Kò lè sáwọn tó ń ṣe ju ẹ̀yin lọ. Sáwọn tó jẹ́ kí n gba star yẹn jẹ yẹn lọ. Ó tún ti wá pọ̀ sí ju bó ṣe wà tẹ́lẹ̀. Tòrò ní bọ́n ṣe ń pè mí, ó ní bí mo ṣe jẹ́. Kò lè sáwọn tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ju àwọn smart ladies yìí lọ. Pretty ladies nínú ilé, but egun ńlá níta. Àwọn ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Benzema, ó mọ bá a ṣe ń pín tẹ́lẹ̀ láwọn tá a bá ti ṣe any business kan.
Aláì 60-40 náà ni.
Nítorí pé màá mú 60, ẹ̀yin máa mú 40, àbí? Mọ̀ kò ní rí bẹ́ẹ̀ mọ́. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi dàbí Ṣàngó àti orógbó. Wọ́n máa ń pa orógbó fún Ṣàngó ni, ó dẹ̀ ní ohun tó fà á. Mi ò ready láti explain ẹ̀ lónìí. Ẹ̀yin lè máa mú 60. 40 yẹn wà lọ́dọ̀ tèmi. Àmọ́ 60 tó wà lọ́wọ́ yín yẹn, ẹ má dunnú jù, tó ra máa yọ síra. 20% nínú ẹni owó tí a bá pa àbẹ̀yẹn ṣe tá a bá ṣe, ó lọ sọ́dọ̀ èèyàn kan. Yeah. Gègé, come over. Yeah. Àtẹnifẹ́, àtẹnikọ̀, láti èní lọ, 20% tí mo sọ kò sí fẹ́yàn méjì jẹjẹ.
Bossman.
Mi fẹ́ mọ bówó yẹn ṣe pọ̀ tó. Mi fẹ́ mọ bí nǹkan tá a ṣe ṣe pọ̀ tó. Òun ló ní.
Ah, bossman, thank you, sir. Thank you. Thank you, sir.
Má worry tiẹ̀. Mo sọ fún yín pé mo fẹ́ débì kan. Nítorí ẹ̀ mo sọ fún yín pé meeting yẹn ò ní pẹ́ rárá bó ṣe lè wù kó mọ́. Mo mọ̀ pé kò sí anybody tó ní nǹkan tó fẹ́ sọ.
Ah, mi lọ́rọ̀. Boss, mi ò tó fọwọ́ padà òfin yín lójú o, ẹ jọ̀ọ́. Ṣe rí ìbéèrè tèmi ní sà, ó ní ṣe pẹ̀lú race tẹ̀fọ́. Kò ṣe pé mi ń bìfẹ́ o, oríire nínú mi dùn sí. But mo kàn ní suggestion kan ni. Nífàtọ̀ pé èèyàn kọ̀ọ̀kan fẹ́ gba race bí àbí ẹ fẹ́ promote anybody, àárín wa ìlú yẹ kó jẹ́. Nǹkan sọwọ́ inú lòún wà. Báskì bàbá ọwọ́ ẹ̀yìn. Ó pẹ́ dé, kò pẹ́ tó dé, ṣẹ̀ṣẹ̀ dé ní ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin ará wájú tẹ́ ẹ máa rẹ́ ẹ̀yìn, ó lóun sọ̀rọ̀ your behalf. Ta ló support ẹnu ará wájú?
Oh, yeah, I no dey involved, baba.
Ah ah. Benzema, ṣo fẹ́ dèrò ẹ̀yìn ni?
Àlàyé kò sọ̀rọ̀.
Ah, nítumọ̀ pé o support ẹ̀.
Kò sọ̀rọ̀.
Mo pẹ́. Pẹ́ kò ní já. Ó já wèrè ni. Orí ẹ̀ dàrú ni. Kí ni gbọ́ tó ní? Really? Má bọ̀ mí. Má bọ̀.
Mi ìdẹ̀wà mi.
Má bọ̀ báyìí.
Àlàyé.
Kúlẹ̀ síbẹ̀.
Sọ ó ti ga ní level tí mo lè máa fi sọ̀rọ̀ kó bá gbé mi lọ. O ti láyà, o ti believe o lè dá dúró. Abẹ́ẹ̀kọ́ kò sí wàhálà, ó máa dá dúró yẹn o. Látẹ̀yìn lọ ò sí mímọ́. Lọ wá àwọn ẹgbẹ́ ẹ̀ tẹ̀jọ́ máa lọ káàkiri. Èmi ni màá mọ ibi tó ń lọ, èmi ni màá rán ọlọ́pàá wá bẹ́ẹ̀. Bó o ní ṣẹ́wọ̀n pèmí lọ́mọ àlè. Mo ti sọ tèmi o, ta ló fẹ́ tẹ̀lé? Nínú yín náà lè tẹ̀lé. Mo tún sọ, mo tún tún sọ, 20% sẹ́ẹ̀ ọmọ ìlú wà fún bẹ́ẹ̀ bínú ẹ̀ kú.
Ẹ ṣe máa jẹ́ nìyẹn. Thank you, boss.
Ó ní láti kí mi o, mi ò gbádùn o, mi ò lálàáfíà bẹ́ẹ̀ má ṣe mi. Iṣẹ́ ẹ̀ ló ń jèrè ẹ̀. Tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ tó tún wà òkè, ó lè increase kó di 30%.
Ah, boss man.
Sit down, sit down, sit down. Sit down.
Thank you, sir. Thank you, sir.
Sit down, let's go.
Ẹlẹ́yẹrẹ iná.
Ah, ọmọ ó ga o. Imagine na ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn. Káláyé máa sọ pé ok, torí JJC Johnny Just Come tó ṣẹ̀ dé, kémi ìjàmbá kí n kúrò ní group fún àwọn, kí lọ dá company tèmi sílẹ̀, kí n kó àwọn ẹgbẹ́ tèmi kájọ máa ṣe kí ni ká máa dáṣẹ́ wa ṣe, torí ọmọ tó ṣẹ̀ dé yẹn obìnrin. No, ó wrong, ó wrong, ó wrong. Mo dẹ̀ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé aláyé ẹ wọ́n ti jẹ ọmọ yẹn, aláyé wọ́n ti lá ọmọ yẹn. Ọlọ́run bọ́dẹ̀ ṣe wà yẹn kàn máa jẹ lọ ní òyà wa, kò sí wàhálà, mímọ nǹkan tí máa ṣe.
Me sef dey reason am na, torí tí ò bá ń ṣe pé nǹkan tó sọ ń sìn ó ti ń ṣẹlẹ̀ láàrin wọn. Ah, wọn kàn ní dédé gbé ọmọ yẹn kó gbé lórí wa.
Ìwọ náà rò àbí?
Ah, bọ́bọ́ mo rò ó bọ́.
Èèyàn burúkú ni ẹ. Ó rò ó bọ̀ lójú ọ̀gá, ó ń sọ pé no sir.
Ẹ jẹ́ ìwé
Ìwọ ò ṣe confront ọ̀gá kó jẹ́ ká jọ sọ fún wọn pé nǹkan báyìí àwa ló tọ́ sí.
Ẹ ṣé ká wá jọ jẹgba papọ̀ ni? Kò make sense na. Me, I go do your backup tí yàrá bá fẹ́ ṣẹlẹ̀.
Èmi ti mọ nǹkan
Ọmọ tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ dé, ó ṣẹ̀ṣẹ̀ dé street ni wọ́n dẹ̀ sọ pé 20% wọ́n gbé lórí everybody, irú ọmọ yẹn.
Ojú mi, ojú mi.
Ọmọ.
Mo ti mọ nǹkan tí màá ṣe. Má lè dára ẹ láàmú. Èmi ìjàmbá. Tọmọ yẹn ṣe ń fuck up yẹn, màá ní kán so mọ́lẹ̀, kán tá ẹ̀, kán paláró, kán dá ẹ̀. Kí mi mélòó lára ẹ̀? Ọmọ ìyá mi, máa kó bá, máa ṣèjàmbá fún, máa ṣe tibí fún Ọlọ́run. Èmi máa jẹ́wọ́ orúkọ mi fún. Tọ́gà gan ò bá dúró dáadáa, àfàìmọ̀.
Ẹ ìjàmbá.
Kí ni?
Sí, sórí mi ò ní kó má ṣe jàmbá fọmọ yẹn o. You know say this alaye wey we dey deal with, ọ̀gbẹ́ni ó tì ó fún lórí ẹ o. Sí, tó bá fẹ́ ṣe jàmbá fún bọ́ ló nọ́mbà 6 ẹ o, jẹ́ kó rí ẹ pé o, kó má lọ jẹ́ pé jàmbá tó fẹ́ ṣe fọ́mọ yẹn láláyé máa padà ṣe fún wọn.
Má ṣe bẹ́ẹ̀ jàre. Ah, má ṣe bẹ́ẹ̀. Aláyé máa ṣe jàmbá fún ta ni wá? Aláyé ti dé ibi tó fẹ́ dé o. Ọ̀gá tiwa ni, mo pọ́n wọn lé, mo gbé fún wọn, mo gbà fún wọn. Bọ̀ nígà mi, káwọn náà ṣe kí ni? Kọ́ ṣe normal side wa náà yà ń parapara bọ̀.
Ẹni tó bá ń bọ̀ lẹ́yìn tí ò bá dira dáadáa, ìyá máa jẹ́.
Àní kọ́ gàgàn di ẹsẹ̀ mọ́lẹ̀ dáadáa, ikú ò ní pa wọ́n, àrùn ní ṣe wọn, àmọ́ kọ́ máa gbóbìnrin lé wa lórí. Ṣó gbọ́ mi ni mo fi ń pariwo ìtara wa? Ó gẹ́ẹ̀tì nǹkan tí mi sọ.
Mo ń gbọ́ ẹ̀.
Ìjàmbá ni mi, ọ̀gá ìbẹ̀rù. Ilé tí mo bá wọ̀ dàwòrò. Kí ló ṣe ẹ̀ náà? Nígbà mi fi mí lẹ̀.
Ṣáà dey very careful, èmi sọ tèmi fún ẹ o.
Ó dàbí pé máa pe bàbá gan. Mo ní bàbá kan sẹ́yìn tí bàbá ẹ̀ yàwé. Ọlọ́run, mo fẹ́ wádìí ọmọ yẹn bóyá ọmọ yẹn gbọ́ ṣòwò sọ́gà ni.
Mo sọ bẹ́ẹ̀, mo ló ti rí nǹkan tó ń gbójúlé òkè bàbá kan tó wà nísẹ́yìn ló ń tún ẹ̀.
Ọlọ́run, ọmọ yẹn á tẹ̀, máa kó bá aláyé máa hate ẹ̀. Ṣe gbáǹkà.
Èmi ṣàṣọ tèmi fún ẹ.
Ìtìgí ológìní dẹ́rù bara ayé, ojú ológbòjì gọ̀lọ̀ mi dẹ́rù ba bàbá ìṣe.
Tó bá jẹ́ pé mo padà wá sí ibà yìí ní àná, mo wá sunú yé ìmọ́jú tí ìbá pa ẹ́ sí pọ́ mọ́ àlè ní mí.
Wọ́n máa bá ìwọ sọ̀rọ̀, wọ́n máa dún mí àwọn. Wọ́n máa fọ́ pa ọ́ lára báyìí, wọ́n dún mí àwọn. Ṣé ló ń gbò ní wọ́n ní báyìí tó máa wò mí lójú bá àwọn?
Mo fẹ́ jẹ́ kí wọ́n máa fọwọ́ pa mi lára kí n máa dún miau.
Ọmọ sọ̀bẹ́nu ọbẹ̀ ti ṣe tí ó ṣe. Ibo ló wà látàrọ̀ táwọn wá ìkiri?
Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré wá tẹ̀ ń pariwo orúkọ mi, ìlú ìbára ni mo wà, mi ò kò dáhùn.
Anyways, ṣé ò ní lọ school ni?
Ẹ̀wẹ̀, mi ò lọ school.
Kóredé kì í ṣọmọ lọ
Tó túmọ̀ sí pé Kóredé kì í ṣe tiyín.
Àná ẹ̀ ní birthday ọmọ ẹ̀, ó dá wa dúró sínú ilé, ló fẹ́ gbé wa jáde, ààrẹ jẹ́ àrómira.
Gbógun mi lèmi máa gbógun ayé yín mi. Bó tìjà ni mi máa gbóhùn jà. Ẹ wo ọjọ́ tí ogun bá léwu là ń rántí àgẹmọ. Àgẹmọ ló dé yìí.
Kò sóúnjẹ bíbá abọ́ síbi nǹkan tó gbé sí ìbáyìí.
Màdàmú ti gbóúnjẹ, oúnjẹ lélẹ̀ nínú kúlà, ẹran lélẹ̀, ẹja wà ń bẹ̀.
Ṣé bóun ni mò ń wẹja nú ẹ̀ yìí?
Ọkọ mi, ṣé ẹ wà òkè báyìí?
Ó wá sọ fún mi pé kí ni oúnjẹ lélẹ̀ náà.
Wọ́n ẹja lórí empty table ṣe kù.
Ẹran rẹ̀ kúlà rẹ̀ jọ kúlà dà, oúnjẹ dà.
Ah, ó ṣe ọkọ mi. Kò sóúnjẹ.
Ìgbọ́n tẹ̀ mí ni pé ọpọlọ tèmi fún àbí. A ní kò sí oúnjẹ kankan lórí tébù iṣẹ́.
Ẹni tọ́lọ́run pè lọ́lọ́run yàn. Ó lóyún ọwọ́ ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run bọ̀. Ọmọ Ọlọ́run bọ̀.
Àpò àbọ̀.
Látòní lọ, ẹ̀ tún rí sinmi mọ́nú lé.
Ó tán bí ó tán, aláṣejù pẹ̀rẹ́ ní tẹ́.
Àdìtí ajá ò gbọ́ kiri.
Mo wí fún ọ.
Lórúkọ àpẹ́kú.
Mo pé adé tí ń bẹ ní àkàtà rẹ kó yọ̀ǹda rẹ̀ fún aládé. Ọkọ̀ Ọ̀ṣẹ́.
Ikú ò gbọ́dọ̀ pa mí. Mo ṣe jáwé àtúgbò nínú igbó.
Mo tún wá rán àwọn ọmọ mi sí ọ kí wọ́n wá pẹ̀tù sí ọ lọ́kàn. Gbé adé lẹ̀. Ọmọ àwọn ọmọ ọ̀pá wọn dànù. Kékeré tiẹ̀ lẹ́yìn àwọn òun bógun lọ ni. Adéròjú, wá wò ó. Sọrí orí ìsòtọ́ ọwà yìí. Bọ́ ọ bá kọ̀ tó o pàṣẹ kí wọ́n yọ̀ǹda adé fún aládé, tọ́ ọ pé àṣẹ lọ́ba pa ọ́, ọba kan ẹ̀ dábàá, àbí bẹ́ẹ̀ kọ́? Orísun tó wà ilẹ̀ mi rẹ̀ ó bọ̀ sí. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Àṣé wọ́n lè mú ọ síkún?
Ikú má fi kú mọ̀rẹ́ lù mí o.
Sọ ọmọ tó fojú mi rí láì gbé yín ládé tí wọ́n mọ́ bá dé yín ṣe rìn, ọwá ń fìyà jẹ mí. Sọ ọmọ bí wọ́n ṣe fìyà jẹ mí tó sọ ọmọ sẹ́wọ̀n òwí fọ́ngbà náà. Mo ní tí n bá bọ́ ń bí ìyàtọ̀ jẹ́ ọmọ mi sí i, àbí wò wí bẹ́ẹ̀ fún ọ? Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Ẹ má try to act funny. That make I waste life you. Now, calm down.
Ẹ̀rù bà mí o, ẹ̀rù bà mí o, àwọn ọlọ́pàá rèé o.
Ẹ má make any funny move. Come down right now.
Àlàyé gbẹ́nu wèrè lọ́jà rẹ̀, wetin dey happen na? Kí ló ń sọ?
But boy, why you dey stress, eh? Popo, e be like say work don tire una. Because I no understand, we dey go jeje, make we go, you dey disturb us now. People no see anything, àwọn ló bẹ̀rẹ̀ sí o.
Jẹ́jẹ́ mi ni mi dúró.
Jẹ́jẹ́ là ń lọ, àwọn ló ń disturb wa o.
Ṣé ká kó kàrà jáde ká ṣe kí ni ẹ̀ fún ọ ni? Torí kò yé èmi mọ́ báyìí o.
Tẹ́ bá cooperate pẹ̀lú wa, máa cooperate pẹ̀lú yín o.
Brother beg o. Brother beg o. Ó jọ kọ́mẹ́ntì.
Wọ́n tún fún wa náà lọ́rọ̀ sọ. Àlàyé be like say na English na read for school abi. Okay.
Don't try to act funny. Your hands up!
Ifá ńlá rọ̀gbọ̀dọ̀jà. Ìpẹ́ǹdérí awẹ́kùn lébélébé. Òjìkùtù Iná ajá yóò gbọ̀ngàn tó ti àwọn tẹ́kù. Ikú pa ọ̀pá pa rẹ̀ pàpẹ́. Aṣọlẹ̀ iná iléyá.
Ẹlẹ́yẹ̀rẹ̀ iná pupa.
Bẹ́ẹ̀ni sà, orúkọ tí wọ́n pe àwọn nìyẹn sà.
Sir, ìyàlẹ́nu ló jẹ́ fún mi sir. Àtìgbà tí mo ti join police force sir, mi ò ever rí kí ọta àbọ̀ dúró láàrin méjì òfurufú sir. Ó ìyàlẹ́nu ló jẹ́ fún wa. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi fúnra mi. In fact, mo tún máa ń gbọ́ pé àwọn èèyàn máa ń appear, wọ́n tún máa ń disappear. Àwọn people yìí ṣe náà tún appear, wọ́n tún disappear. Even mọ́tò tó tún gbé wá gan, iṣẹ́ náà gbogbo wọn disappear. Honestly sir, ó brutal.
So ọ̀tá ìbọn lófurufú.
Yes, sir.
Wọ́n disappear.
Yes, sir.
Mọ́tò tó gbé wá náà tó disappear.
Bẹ́ẹ̀ni sir.
Sir, mo wish kẹ́ wà ń bẹ̀ pẹ̀lú wa. Ó máa dàbí magic lójú ẹ̀yin náà ni sir. Ọ̀gá, oògùn wà. Oògùn wà o. Nǹkan tó wá ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi ni wípé till now, government wọn believe nínú oògùn. As a matter of fact, ó yẹ kó ti wà ní constitution wa, kó ti nígbàgbọ́ nínú ẹ̀. Confirm wà sà. Mo rí ibi tí ojú mi kòrókòró, mo fọ́.
Oògùn wà.
Oògùn wà ọ̀gá, 100.
Oògùn wà. Oh, ok, ẹ̀bùn tó ṣẹlẹ̀. Oògùn wà o, oògùn ò sí o, ẹ̀yin ẹ̀ ṣiṣẹ́ tí gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé pé tí mo sọ fún yín?
Yes, sir.
Ẹ gbàgbé pa pé oògùn wà, there's nothing like that. Ẹ mọ ohun tó ń pèjọba ni, wọ́n ní ìjọba ni amúnimóògùn. Do you understand?
Yes, sir.
Ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Iṣẹ́ tí àwọn ọ̀gá mi gbélé mi lọ́wọ́ lèmi ṣe. Ìtí èmi náà bá dẹ̀ ti gbélé yín lọ́wọ́, ẹ láti ṣe. Is that clear?
Yes, sir.
Good day.
Àwọn gúnugún bẹ ìjàkánjakán ìjọ gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Ọ̀dà mọ́lábà forúkú rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlò.
It's so nice to be home. Oh my goodness. Ṣẹ́gun, ah, mo sì ti wọ́n ti renovate mi báyìí gan wọn.
Mọ́mí ti really try gan.
Wow. What's up, mommy? What's up, mommy? Hey, mama!
Akíntọ́lá, ọkọ mi, báwo ni?
Mama! I'm so happy to see you. You look beautiful, Mama.
See you, olówó orí mi.
Mama, turn, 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 turn. Oh my goodness. Can your mama ever? Can your mama ever, ever, ever? Mama miss you. Mama miss you. I miss you so much.
Inú mi dùn láti rí ọkọ mi.
Mom, damn. It's to me by she gone, man. It's fine, gone so beautiful. Everything looks nice.
Ọkọ mi, if I don't, who will?
Yeah, that's true.
Nǹkan tó máa bá mi ṣe ni pé bá mi dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun. Ṣẹ́gun ló ń take care mi, èmi àtàwọn àbúrò ẹ̀. Tí ò bá sí Ṣẹ́gun, báwo mi bá ṣe rí?
Àbá mọ́mí, ẹ ní láti máa kí mi nà.
Time tó máa pay back fún leléyìí. Yeah, kó bá mi sọ gbogbo oore tó ti ṣe fún wa látìgbà tó ti sílé. Kó bá mi sọ.
Payback time, right? Ṣẹ́gun.
Mọ́mí, tèmi ò bá ṣe, definitely ẹlòmíì máa ṣe.
I know you have a point, you have a point. Wọ́n ní àríṣe àríkà, àríkà bàbá.
Yínníyínní kẹ́ni lè ṣe
Ṣe mí. Yeah, you tried, you tried, you tried. That's nice.
Ṣé ọkọ mi?
You don't miss me. You don't miss Mama Negress, you don't miss me.
Orí
She's so grown. Ṣé kò yẹ pé ẹnìkan tí ń wojú ẹ ṣá? I know Nigerian men can be so unpredictable.
Let's go.
Mama. It's going to be all.
Ah, ọkọ mi Adétọ́lá.
Mama.
Ah, ah. Kí ló dé tó ṣe wá fojú mi sóye kí ni báyìí? Mo ti miss ẹ jù.
Ṣé mo rí pé naturally mo mọ̀ tẹ́ni? You know I'm very hardworking. Ṣé mo rí pé mo sọ fún yín pé mo ní outlet kan ní California tí mo rán èmi àti pàdé mi? I have to tell him pé kó jókòó bá mi dúró síbẹ̀ for now pé I'm not gonna be around for a while. Nǹkan tó wá pùn nìyẹn.
Ṣé o tiẹ̀ rí àdúrà mi ló gbé ẹ wálé? Torí pé kí ni nǹkan tí mo fẹ́ sọ báyìí ni wípé bóyá kó o tún túbọ̀ pè wọ́n lọ́hùn wípé ò tí ì lè wá síbẹ̀ yẹn, o ò tí ì lè travel báyìí o. Mo fẹ́ kó o fara mọ́ mi, fara mọ́ mi látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ Tó ti ṣẹlẹ̀, ọpẹ́lọpẹ́ Ṣẹ́gun. Ṣẹ́gun nìkan ló máa ń take care wa la rí. Tí n bá ti ń rí Ṣẹ́gun, wá dà pé mò ń rọ ọmọ mi náà ni. Ọmọ mi náà ni. O ò lọ sìn o, faramọ́ mi o.
Màmá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé rí opportunity tèmi rí tí mo fi wà ń bẹ̀ yẹn? Ọ̀pọ̀ ni àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń wà. Ṣé you understand? Mo tẹ̀ ti sọ fún pàdé mi pé kò fún mi ní time díẹ̀. Mi ò sọ pé mo máa pẹ́. Nígbà tí wọ́n á ní pé mo máa pẹ́ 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 bẹ́ẹ̀ yẹn sìn, gbogbo businesses mi tó wà ń bẹ̀, táyé fẹ́ bá mi rùn ni.
Ẹ ṣe bí mobile phone wà, wàá máa pè. Àti wípé ó wù èmi náà kàn máa pè mí ìyá ọba. Ó mọ̀ pé kò tó wà nílẹ̀ yìí, ẹ̀pọ̀ tẹ́ ń dùn. Àmọ́ ìwọ ló tọ́ sí. Ìwọ lọ́ba kan. Nǹkan tí mo ṣe fẹ́ wọ around ni wípé kí àwọn gbogbo àwọn olóyè lè máa rí ẹ. Wípé o, ẹni tá a fẹ́ fi jọba yìí, ó ti dé.
Màmá.
Jọ ọkọ mi.
Ẹ̀yin àti ipò ọba ìṣá. Ẹ but naturally o mọ̀ pé èmi ni kíní ìtọ́ sí.
Ìwọ ló tọ́ sí.
But I don't give two F's about that. But all the same, gbogbo nǹkan tó ní kí n ṣe náà ni mo máa ṣe. Èmi mọ̀ nǹkan tó ń ṣe yín. So ẹ fẹ́ kí n di Adétọ́lá ọba kó máa pè yín ní kí nìyẹn?
Ìyá ọba, Adétọ́lá ìyá ọba bí. Ká nípo oríire òwò, ipò ńlá ni, ẹ̀pọ̀ tẹ̀ ń dùn, ìwọ dẹ̀ ló tọ́ sí.
Oh, that's nice. Ẹ rí pé ọmọ yìí wà ti dàgbà, she's not a big girl. But wait, why tó ṣe lọ sí school yìí nìyẹn? What happened?
Mọ́mi, ṣé bọ́dá mi ò tí mọ̀ ni?
Kò mọ̀.
Mo ti ṣe WAEC. Even result mi ni mo ń dúró fún báyìí tí mo fẹ́ gbà. Mo máa wọ school.
Big girl.
Ọmọ, mo ti di big girl.
Wait, wait, wait. Jokes apart. O ti parí WAEC.
Ó ti ṣètò. Ok, torí bó ṣe máa ń rí nínú fídíò, wàá rò pé orí pò ti dàgbà ni.
Oh my goodness, you're not a big that's my girl. Girl.
Gẹ́gẹ́ bí mi ṣe ń sọ lọ, bọ̀bọ́ yẹn máa dé ní 2:30 a.m. lénìí. Ó dẹ̀ máa dé pẹ̀lú hard currency ni.
Yé, irọ́ ni. Hard currency.
Bẹ́ẹ̀ni.
Ọmọ, we don make am. This one. Money don enter. Ah!
Relax.
Like money. Calm down.
Ó ṣe máa ń kó nǹkan ẹ̀ wálé lóòrèkóòrè nìyẹn. Ó máa ń kó US dollars, Singaporean dollars. As a matter of fact, ó tún máa ń segregate, ó máa ṣẹ́ Australian dollars sọ́tọ̀, euro dẹ̀ máa ń tẹ̀lé wọn.
Èmi ò bá ní ká lọ strike lóru èmi. Àmọ́, ah, alaye number no dey go through. This network wahala, I no even understand am. Ah.
Kí ló ń lé wa lérè? Jáyéjáyé ni. Bọ̀bọ́ tí mi ń sọ yìí, ó sì máa ń fi àyè 6-7 days sílẹ̀ tó fi máa kọ́kọ́ flex kó tó decide pé òun fẹ́ lọ ṣẹ́wó. So we still have enough time.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká strike lọ́sàn-án.
Ẹ ọ̀sán ọ̀la.
Yes.
Wàhálà yóò ṣe ara.
Ẹ má fọ náà, ṣé ẹ fọ ni? Mo fẹ́ kẹ́ mọ̀ wípé aláyé wà around, wọn ò sí around. Mi ò ní pé ká má strike now because nọ́mbà wọn lọ kò lọ. Kò sí dọ́tà bù táàbù gbé now. So ẹ má.
Ó ti lọ.
Ó ti lọ fà fà.
Ọ̀sán ọ̀la àbí? Òun máa dé 2:30.
Ah, èmi ò fọ́ o, anything wey you talk o, me I follow.
Ṣé two thirty yẹn gangan lọ́sàn-án yẹn àbí ká shift ẹ̀ di ìrọ̀lẹ́?
No, 2:30 yẹn gangan. 2:30 yẹn gangan la máa lọ.
Alakwa, we go do am.
Ẹ má fọ,
Yasin.
Kò sọ̀rọ̀.
Ó ti lọ.
Ìwọ nìkan, ìwọ nìkan, bí ẹkùn apọkọjẹ, ìwọ lọ tún lọ sí o.
Àfọwọ́rá tí wàá jára bá ẹ.
Jog it out. Jog it out. You so fat you can't even carry yourself. You can't even carry yourself. Three, no, move, go, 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 go. Straight up, straight up, straight up, straight up, straight up. Gbogbo kun yìí ó gbọ́dọ̀ jò. Jog it out.
Alápé o tí pẹ́ Naija ni. Wọ́n á blow 2 weeks tó jẹ wá fún bẹ́ẹ̀. Wàá bọ́ bó ṣe
Oh, no, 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 I don't do all those things again. You make my react. Jog it out. No, you do like this.
Tó bá ṣe tán sí, tó lọ gbé lọ jẹ àmàlà tó gúnfẹ̀. Tó bá jẹ àmàlà tó gúnfẹ̀, wàá mọ̀.
I don't do that. Come, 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 come back. Come, come. Straight back, straight back, straight back. Yeah, move, move it out. Jog it out. That yóò ṣe ẹ̀ṣọ́ tó ń jábọ̀ ń di ẹni.
Iṣẹ́ ló ń gbé mi ṣe.
Jog, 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 jog. What's up? How you doing?
Hi.
I'm good.
Good afternoon.
Oh, why do you jog in hot weather?
Gbà. Nǹkan tó dífá fún ìwọ tó fi ń jog nínú hot weather yìí, òun náà ló dífá fún èmi náà tí mo fi ń jog.
There was a cut. There was a cut. Anyway, my name is Adetoga, Prince Adetoga.
I'm Jane.
Jane. Jane.
Yeah.
Ah, nice meeting you. Èmi ní ọmọọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà ní àìpẹ́ yìí.
Wow.
Yes. Though California ni mò ń gbé, just have to tell me to come home, to come and do one or two things. You know, African ritual, all those things. Máa gbẹ́bọ, máa ṣe tuntun. So I just came home to do the necessity. So, but you look beautiful.
Thank you.
You're beautiful.
Looking bad too.
Oh, thanks.
Yeah.
I guess that's a compliment. Anyways, if you don't mind, can we jog together?
You, a prince?
And you look like a princess too.
Really?
Yeah.
Okay.
So can we jog together? If you don't mind.
Why not?
You look beautiful.
Thank you.
You're like an African queen. You're my African queen, and I know what it means. I just jog.
You're so funny.
Jog it out.
Okay.
Easy. You're so nice.
Thank you. You're not looking bad too.
Jog it out. Oh.
Okay. Adetola. Oh, serious. Báwo ló ṣe máa sọ pé mi ò fẹ́ tẹ̀lé ẹ jáde? Mo ti sọ fún ẹ, mo busy ní ọ́fíìsì ní week yìí. Okay, ṣó máa dúró di ní weekend? Okay, ó ṣé gan ni. All right. And I love you too. Yes. Trust me, I can't wait to see you. All right. Later now. All right. Adetola.
Adetola.
Yeah.
Adetola. Hey, ẹ gbà mí. Ṣé tí obìnrin bá ti ń ṣe Adetola, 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 gbogbo ẹ̀ náà ò jẹ́ pé love.
Yes, of course.
And then, see, this Adetola, this Adetola, this Adetola tó ń pè, ṣé kìí ṣe pé o ti lọ ń fall in love ṣá?
Of course. Mo ti fall in love. Kì í ṣe pé mo ti fall in love. Mo ti fall in love.
Fall in love.
Yes.
Pẹ̀lú ọkùnrin.
Yeah.
Ah, ah. Tó dẹ̀ mọ́rú iṣẹ́ tá à ń ṣe. Ó mọ̀ wípé nínú iṣẹ́ tá à ń ṣe, rules and regulation ló tẹ̀lé.
Oh.
You know you cannot fall in love. Ó dẹ̀ mọ̀ pé nǹkan kan tó wà tẹ̀lé tó ní má jiyàn báyìí, òun la fi àwò dá.
Oh.
You cannot fall in love in this situation.
Says who? No, says who? Babe, ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins mi. Ah, èèyàn ẹlẹ́ran ara ni mí now. Kí ló ṣẹlẹ̀? So, o believe pé torí pé Godfather ti sọ pé ká má fall in love, èmi ò ní wá fall in love. Ṣó tẹ rí bàbá Adétọ́lá tó ń wò yìí? Bàbá Adétọ́lá tó ń wò yìí. Ah, èmi love ẹ o. That guy is my spec. Ṣé o rí bí ọmọkùnrin ṣe ga tó sì gbọ́n lẹ́ni?
Ah, hey, wo, èmi ti fall in love o, mo ti fall in love. Ah, abeg, wo ni ká má fall in love.
Rules and regulation.
Rules and regulation.
No, ah, èmi náà kọrin tèmi wà ní.
Babe, come. Why tó jẹ́ pé every time wọ́n máa sọ wípé you don't want me to meet your uncle, you don't want me to know your house? Why? Why?
Babe, mo ti sọ fún ẹ náà, kò tí tó time. Yes, because ṣòro ń fún yẹn, wọ́n strict gan. Yes, wọ́n strict gan, wọn ò kí ń fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin. Tó bá ti rí mi pẹ̀lú ọkùnrin, wọ́n máa bínú ní kíní kan. So èmi ni mo mọ bí mo ṣe máa present ẹ̀ fún wọn pé ah, ẹ̀mí ìpèyàn tí mo fẹ́ fẹ́ o, kíní kan. Mi kàn lè gbé ẹ lọ bẹ́ẹ̀ yẹn, mo máa ọgbọ́n tí màá rí
Ayọ̀ mi ni bí ọkàn mi, kò sí bó ṣe fẹ́ present ẹ̀ tí wọ́n ṣe ní accept mi. Òun ṣọmọ ìkéré mọ́ age tó wáyé kó máa béèrè pé Janet mú ọkọ wá ni, àfẹ́mẹ́ni tó fẹ́ fẹ́, àfẹ́mẹ́ni tó ń fẹ́. So why you not saying pé o fẹ́ present mi bákan? Ṣé mi ò wà presentable ni? So what is wrong with me that you trying to take me off the radar?
Ah ah, ọkọ mi, wo ẹni tó ń gbéyàwó bọ̀ wọn bá kì í gbà.
Wo, èmi máa garùn. Tí mi ò tún garùn nìkan, mo máa nájú, mo máa nà mú, mo máa nà ètè, mo máa nà etí. Ẹ̀tọ́ mi ni, it's my right.
I know. I know.
You know, wo, next time tó bá wá síbí, tí n bá wá drop ẹ, èmi fúnra mi, I will meet that your uncle and there's nothing you can do about it.
Mo ti gbọ́.
Ọ̀rẹ́ kò ti gbọ́ kọ́ ti gbà ní. Kiss me. Don't kiss anybody. Don't do what I don't do. Don't do what I don't do. Don't do what I don't do. Is that a promise? Is that a promise? Is that a promise? Is that a promise? Ah, ìwọ náà ló tó bẹ̀, ìwọ ló tó bẹ̀ sí aago. But ṣé o fi pé ó dẹ̀ sure pé you sure you're gonna be good?
Yes, of course.
Oh, sure. Now give me a hug. Bye. Get out of trouble. I mean, nah. Yeah, máa ṣe jẹ́jẹ́. Go, jẹ́ máa wò pàkó ẹ báyìí. Pàkó ẹ ní kí n máa wò jẹ́jẹ́ o. Easy. Easy o. Easy baby. Easy baby. Mwah. Bye. Start of trouble. Orí ìwà yìí dúdú náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, good evening. Ẹ má bínú o. Mo fẹ́ béèrè nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀nà wà níbí báyìí tó jáde sí another estate àbí another street?
Bẹ́ẹ̀ni, ọ̀nà wà ń bí, short cut níbí. Another estate ó wà lẹ́yìn lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀, but pé kírin lè fast la ṣe máa ń gbàbí jáde.
Ó ẹ̀mí pé tí bóyá ẹ fẹ́ drive àbí ẹ fẹ́ sáré débì kan pa ni máa fi ń gba bí báyìí. Ọ̀nà wà níbí báyìí tó jáde sí another estate. Estate yẹn ni ẹ̀yin náà ń gbé àbí? Wow.
Ṣé kò sí?
Inú mo kàn fi pé ibẹ̀ máa ń dúdú gbogbo ìgbà ẹ̀ mọ̀.
Ọ̀nà wà ń bẹ̀.
Ọ̀nà wà ń bẹ̀. Ẹ ṣe gan-an. Àbí kí n drop yín ni?
Ah no, thank you sir.
All right. Ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Yes.
Janet. But next time tó wá drop Janet, mo máa meet tó ń kọ ẹ̀yìn o. Because what this hide and seek game about? I'm tired, I'm getting fed up. Sorry, jàre. Ọ̀rẹ́ ṣe obìnrin ègbè.
Fẹ́lẹ́lẹ́ o, ó fẹ́lẹ́lẹ́. Ìfẹ́ àwa fẹ́lẹ́lẹ́ o, ó fẹ́lẹ́lẹ́.
Daddy Tèmídayọ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ṣé kò ní bí yín nínú?
Kò lè bí mi inú tó bá ti make sense. Ó mọ̀ pé principal person ni mí. An ex-officer will be at alert at any time. Go ahead.
Lórí ọ̀rọ̀ mọ́mí Janet ni. Ìwà tẹ máa ń wù ń gbà mí kò kí ń dà. Woman yẹn sick fódìdí ọ̀sẹ̀ kan ni wọ́n fi wà ní hospital. Ẹ pè wá láàárọ̀ àbí alẹ́ rí pé báwo lára ìyá Janet o, ẹ ṣe ní ìdówó o, báwo ló ṣe ń jẹ o, báwo ló ṣe ń mu. Ìyẹn náà kùn díẹ̀ káàtó.
Wọ́n ṣe mistake. Ìgbà tí wàá máa sùn lọ́sípítù pẹ̀lú yín. Ara ń tà ń sọ rèé. Báyìí pé mo sẹ́ńsọ̀ ọ̀rọ̀ ẹ kó tó sọ, ṣé o máa sọ̀rọ̀ eléyìí sí mi? Àbí kí n ṣe screening or kí n ṣe audition fún ẹ kó tó di pé o sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde sí mi? Ṣé bó ṣe ń fi owó sí bí ìbáà ṣe ₦1, ₦2, even 1,000 tó ń fi sórí tébù tó ń jáde lọ tó ń padà dé tó ń bá owó ẹ̀ yẹn kò tẹ́ ẹ lọ́rùn?
Tó bá jẹ́ gbà tá amúrọ̀bà wà nílé, ṣé wọ́n lè fi anything síbí kó rí? Torí amúrọ̀bà ti lọ, Ọlọ́run bá wa lékú lọ lárùn lọ, ó kókú lọ kárùn lọ, ó kó amúrọ̀bà kó lé mi. Ìwọ tó fẹ́ máa bá mi sọjọ́ játijàti. Tí ìyá ẹ̀ ò bá ponú, ìyá tó ń ronú tó fi wà lóye tó dèrò hospital, tí ìyá ẹ̀ ò bá ponú, ṣó yẹ kó ń ronú nítorí amúrọ̀bà tó bí lọ́mọ?
Ẹ má sọ̀rọ̀ báyìí, àbí mélòó náà bí ṣe bọ́mọ kan tán bí láyé àtọ̀run náà nìyẹn.
Wọn lákòókò bí ó sàn ju ó sànṣẹ́ rádaràda. Kó má kúkú bímọ, ó better kó remain as mother. Ó bímọ tán, ó bímọ wá wọ́n játijàti ni ẹ kò sí òkè mi.
Ẹ tẹ̀ bá wa ṣe bóyá ẹbẹ̀ ṣe máa bá wa wọ́ ọmọ yẹn náà.
Màá bá yín wá. In fact, ṣo fẹ́ gbọ́? Ìgbàkigbà tí Ọlọ́run bá ṣe Janet ní rírí tó bá padà wọnú ilé yìí, màá wọ̀n sí mọ́tò ní ẹ̀wọ̀n àtìyá ẹ̀. Wọ́n lọ hospital yẹn straight.
Láti ṣe kí ni?
Wọ́n lọ ṣe DNA. Lọ ṣe DNA pé ṣé mi ni mo bí abẹ́ mi kọ́? Tó bá jẹ́ mi ni mo bí kọ́ yẹ kó máa jalè.
Ẹ bọ̀ DNA láago mélòó?
Láago ìgbà tó ń jalè.
Àmọ́ ìwà tẹ máa ń wò dá o.
Ẹ lù mí pa, ẹ lági mọ́ mi lórí kí n gbé kọ́tà mi kú.
Àwa kọ́ la máa pa yín o. Ìwà tẹ máa ń wò dá, ó kún díẹ̀ káàtó. At least ó ti yẹ kẹ́ máa tiẹ̀ wá tara ẹ tara bí amọ̀. Ọmọ yín ṣáà ní ẹ̀yin lè bí.
Tó bá ṣe dáadáa ọmọ mi ni. Pẹ̀lú bó ṣe ń jalè kì í ṣọmọ mi. Torí ẹ̀ mo ṣe fẹ́ ṣe DNA fún. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Dami náà.
Olórí, Dami is a terrible human being. Sometimes wọ́n rí pé ah, ṣé obìnrin ni ṣá àbí ṣọmọ Nàìjíríà ni? Because mi gbọ́dọ̀ sọ nǹkan tó wà nínú mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé wọ́n rí pé kò sí orú sìgá títí Dami ò lè fà? Ó mu gbó, ó mu sìgá, she takes drugs, she's into drugs. Bí gbogbo Amẹ́ríkà ṣe tó yẹn pátápátá, ẹ pé Dami jókòó pé kó máa dárúkọ tí fún yín, a máa sọ orúkọ tí fún yín ní different brands. Àwọn tí tó mú, àwọn tí tó pé tọkùnrin gan bá mú gbọ́dọ̀ ṣubú sí gọ́tà. Dami máa mú comfortably báyìí tí nǹkan kan ò ní ṣe. Tí n bá tún wá bá sọ pé Dami, ayé tó ń gbé, it's not nice. Ó sọ pé ṣé mo fẹ́ nà òun ni? Hey, no, no me. No, no, you can do your worst. I'm gonna call up the police, gonna pick you up, I'm gonna go back to Nigeria. Wọ́n máa threat mi pé òun máa pọ̀ ọlọ́pàá kọ́lọ́pàá wá gbé mi kó dá mi padà sí Nàìjíríà.
Á lọ àpè 911.
She's a terrible man.
Dami. Ṣé Dami ti gbàgbé pé ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú lẹ́yìn méjèèjì? Àbẹ́yìn àṣẹ máa débì kan máa dèrè.
Olórí, ṣé rí tí n bá ní kí n máa sọ̀rọ̀ Dami fún yín, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ rí ọmọ yín with happiness. There was a day she picked the bottle and said she did not stab me. Dami náà máa gún mi, mo ní Dami máa gún mi.
Ǹjẹ́.
Ẹ wo that man, ẹ wo, that's why I just backed out. I just want my peace of mind. I'm too stressed. Ah, kí ló máa yẹ kí ọ̀rẹ́ nǹkan mi.
Adétọ́lá, Adétọ́lá, all the same, ọba kì í wà kó má lò lórí.
I know.
Torí àwọn tájọ ń dun oyè yìí, kọ́ má lọ máa fi tákò ẹ wípé ṣé n ta fẹ́ fi jọba nìyẹn tí kò lò lórí. Ṣé o dẹ̀ wá mọ̀ wípé oyè ọba tó ṣẹ̀ tó kàn wá padà yìí, ó ti pẹ́ tá a ti jẹ́. Ó yí báyìí, ó tún kàn wá. Ọkọ mi, ó dẹ̀ jọ, má jẹ́ kán fi nǹkan tí ò tó nǹkan ní pé wọn ò ní jẹ́ ó jẹ́ oyè yìí. Bẹ́ẹ̀ ni ọkọ mi, bá mi wá ọmọ kékeré kan tẹ́ ẹ máa lè gbọ́ra yín yé, tó máa mú wá fún mi, even tó bá lóun mú bọ̀ lẹ́nìí, àbọ̀là, mi ò mind. O ní láti ní olórí. Ṣùgbọ́n Adétọ́lá jọ ọkọ mi.
Olórí, ṣe ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi. I know where you're going to and I know where you're coming from. Ṣe èmi náà tí ń ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ó tiẹ̀ ní ọmọ kan tí mo pàdé ní ọjọ́ mẹ́ta yìí. She's very beautiful. She's diligent. She's hardworking. Ó gbẹ̀kọ́ wọn kọ́, ó wá láti ilé tó dá, ó tútù rẹ̀ kọ́. She's black, she's beautiful, but nǹkan tí mo kàn ń wò ni pé ṣe ni pé nígbà míì gbogbo àwọn ọmọ ẹ wá ń fi àwọn pamọ́ ni. Kọ́ ẹ pé tí èèyàn bá fi tán ló máa ṣìwà wò. Èmi wá ń try láti observe pé kí n ṣọ́ díẹ̀ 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 mọ̀, kí n kàn wọ́n tó kù sí tí n bá ti wá mọ̀ rẹ̀ dáadáa, tí mo ti mọ̀ ṣe sí ẹ̀, Kí n wá mú wá bá yín. Kẹ́yìn náà wá yẹ̀ wò.
Má jẹ́ ó pẹ́. Má jẹ́ ó pẹ́, má jẹ́ ó pẹ́.
Mami.
Gbogbo bó ṣe sọ̀rọ̀ ọmọ tó lọ túṣẹ́ pàdé yìí, ọmọ náà máa jọmọ gidi. A ní ó bá mi mú wá, bá mi mú wá. Ó mọ̀ pé tá a bá ní kì yóò dá ayọ́ná, tọ̀hún ò dá ayọ́ná, àmì tó fẹ́ sunbi fún nípa jẹ mọ́ ọmọbìnrin ìwá jẹ́ ń rí. Bí n bá ti rí, èmi ni máa sọ fún ẹ pé ó dáa àbí ò dáa, àmọ́ mo mọ̀ pé ó dáa gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ ẹ̀ yìí. Jọ ọkọ mi, mo wá kí n rí.
Olórí, I will work on it. And I will get back to you. Inú máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Má jẹ́ ó pẹ́.
Mi ò ní jẹ́ kó pẹ́.
Má wàá má jẹ́ ó pẹ́.
Mi ò ní jẹ́ kó pẹ́. But all the same, kò ní dáa kí n fi ọmọ tó ní fún peace of mind bíi Damilola. Damilola is so irresponsible.
Adétọ́lá, àlẹ́ tó sọ tán yìí sẹ́, ọmọ gidi ni.
Mo dẹ̀ mú. Kò yẹ pé kẹ wá pè é sìn, kẹ pè sí kọ́ńtà, kẹ bọ́ sí kọ́ńtà kẹ máa pè pé kó change o, kó bẹ̀rẹ̀ sí ní pè mí o.
Mi ì pé n tó ṣe fún ẹ.
Ẹ má pè o, mo sọ mo mọ̀ yín o.
Mo dúpẹ́ pé mo rí ẹ láyọ̀ àtàlàáfíà, máa pé dá mi.
Alright.
Báwo ni ọkọ mi? Ṣàlàáfíà ni? Dìde, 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 dìde.
Hope you're a good one.
Yeah, I'm fine.
Ah, so Janet.
Ah, Ọlọ́run mà ṣe o. Adétọ́lá ọkọ mi, ó dùn mí nínú, Ọlọ́run á bá mi dùn mí nínú jù báyìí lọ.
Amen.
Ọmọ ẹ á gbọ́ràn sí ẹ lẹ́nu lágbára Ọlọ́run.
Amen.
Ah, ah. Báwo ni o? Ṣó wà dáadáa?
Bẹ́ẹ̀ni ma.
Kí wọ́n dáadáa, kí wọ́n dáadáa.
Ilé aláyọ̀ ló wà o. Ó ti kí mi, olórí to be.
Oh.
Ah, inú mi dùn láti rí ẹ. Ó ṣé, mo dúpẹ́ o. Òjò kò ṣán ti ṣe é lálejò àbí?
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma, ti ṣe mí lálejò.
Ah, mo rí àwọn ẹ̀gbọ́n ẹ̀.
That's what I'm saying.
Mo ti rí wọn tẹ́lẹ̀.
Ah, ah, ah.
Mummy, ẹ wò, tí wọ́n ti wá sí apartment òun, wọ́n á máa dáná fún yín, gan máa jẹun bí àjọ máa lọ shopping gan ni.
Ah, ah.
Ah!
So, ẹ̀yin ọmọdé yìí tí ń gbé nǹkan gbẹ̀yìn mi,
No, mummy, no.
o ò dẹ̀ wá lè sọ fún mi.
Mummy, I'm sorry.
Ah!
Sorry.
Ibi tọ́rọ̀ wa dé dúró báyìí, ó ti débi tí ológun gbé ń sà. Ọmọ mi, ṣoré mi àti ẹ náà, àwa lọ gbé nǹkan gbẹ̀yìn wọn.
Ma?
Báwọn ṣe ń gbé nǹkan gbẹ̀yìn mi tó yẹ first time tèmi máa rí ẹ lèmi. Èmi àti ẹ lọ́rọ̀, jẹ́ á lọ.
Olórí, má ṣe bẹ́ẹ̀ yẹn.
Uh-uh.
Ṣé ẹ fẹ́ lọ máa sọ gbogbo ibi tí mo kù sí, ẹ fẹ́ máa sọ fún mi?
Jọ̀ọ́, third is a crowd.
Do that. Olórí, third is a crowd.
Mm-hmm.
I'm now a crowd.
Èmi àtọmọ mi la jọ fẹ́ lọ sọ̀rọ̀.
Ọmọ yín.
Bẹ́ẹ̀ ni.
Bravo.
Má dá sọ̀rọ̀ wa, ìwọ.
Ah.
I'm sorry.
Yeah.
Ah. Ah, ìwọ náà dìde. Níyẹ̀wọ̀.
After you. Ṣé ọkọ mi o. Ah, ah.
Níyẹ̀wọ̀.
Ah.
Tí gbogbo nǹkan tójú bá rí, òun ni ẹnu máa ń sọ ni.
Má bínú, ṣé àìní mi sọ pé kí n sọ fún mummy ni.
Ó jẹ́ kó sọ fún mọ́mí oṣù máa ń sọ. Gbogbo pípọ̀ tí wà tí mo jòyà pátá.
Ah.
Àwọn ìjà sórí fóònù mi wá ní ẹ̀rẹ́ mi tuntun àmọ́ mi àmọ́ mi gbogbo ẹ̀ mo máa delete lórí fóònù.
Ìjọ má bínú ẹ jọ̀ọ́. Ìrẹ̀lẹ̀ à ń tán.
Ah, ó tún ti mú mi.
Ọmọ mi, mo fẹ́ kó o rí mi gẹ́gẹ́ bí màmá ẹ o.
Ma.
Hmm?
Yes, ma.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ondo State ni mí ma.
Wow, Ondo State.
Bẹ́ẹ̀ni ma.
Irú iṣẹ́ wo lò ń ṣe?
Mummy, influencer ni mò ń ṣe. Mo máa ń ta àwọn wig, àwọn nǹkan obìnrin lórí Instagram. Bẹ́ẹ̀ni ma.
Àwọn ọmọ Ondo máa ń pretty lóòótọ́.
Thank you ma.
Torí ìyá bàbá mi, ìlú tí wọ́n ti wá nìyẹn.
Wow, really?
Tó bá dẹ̀ rí ìyá bàbá mi nígbà tó wà láyé, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn, wọ́n fine débi wípé wọ́n dàbí egbin ni bó ṣe rí.
Wow.
Á jẹ́ pé ọmọ mi mójú lọ sọ́jà nìyẹn.
Thank you ma. Ẹ ṣé gan ni ma.
Ṣó wá rí? Ìdí tí mo ṣe ń béèrè gbogbo question tí mò ń béèrè ni wípé o ṣáà mọ̀ pé ọkọ ẹ lọ́ba kan.
Bẹ́ẹ̀ni ma.
Your husband to be. I'm sorry.
Bẹ́ẹ̀ni ma.
Very soon, ìwọ náà máa di olórí. Hmm? Ó tiẹ̀ pretty dáadáa.
Bẹ́ẹ̀ni ma. Thank you ma.
Mo fẹ́ kó feel at home.
All right ma.
Anything tó bá need, ìwọ pè mí, máa bẹ pé maid, mo máa take care.
Okay ma. Okay ma.
Hmm?
Ẹ ṣé gan ni ma.
Thank you. O ṣé, o kú àgbálẹ̀ mi.
Thank you.
Hmm? Mo ń bọ̀, mo fẹ́ sáré dé ìsàlẹ̀.
Okay ma.
All right. Kò feel at home ṣùgbọ́n ọkọ mi.
All right, ma. Okay, mommy.
Ilé ọkọ mi.
Yes, ma.
Look at you. You so pretty.
Thank you, ma.
Ṣé ọkọ mi?
Yes, ma.
Tí Adétọ́lá bá ti ṣe àbí nǹkan kan ṣàṣẹlẹ̀, sáré pè mí kó sọ fún mi o.
All right, ma. All right.
Màá lè bá yín yanjú ẹ̀, mò ń bọ̀.
Okay, ma. Ẹ ṣé, ma.
Ṣé ọkọ mi?
Yes, ma.
Ẹlẹ́yẹlẹ́ iná pupa. Ọ̀rọ̀ yìí dòyìí kalẹ̀.
Kí ni wọ́n kò lè ṣe láyé tí kò bá
Ìta ni ó lè ọmọ tí ó gbọ́rọ̀ wá nílé. Ìgboro ní
Kí ni wọ́n kò lè ṣe láyé tí kò bá.
Ọkọ mi. Kí ni chain mi wà lọ́wọ́ ẹ̀? Àbí kí n ṣe chain mi yẹn? Ah! Ọmọ mi padà ṣìyàn.
Àwọn ọkùnrin yìí, ojú lásán ò ṣeé bá wọn lò.
Inú ilé mi, ò ń mọtí, ò ń fa sìgá, yóò ní gbogbo pálapàla ìbẹ̀rẹ̀.
Ọjọ́ tí o ti lu ìlú àpàlà ní pàlàpàlà ti bẹ̀rẹ̀.
Kí ni gbogbo eléyìí tó tó lẹ́yìn?
Ọ̀rẹ́ mi sọ fún mi pé gbogbo àwọn nǹkan tá a ní láti spice up marriage wa.
Èmi àti ẹ̀kọ́.
Bébí ò kì í lá mi, tó bá lá mi mo máa lá ẹ. Kó gbé mi débẹ̀.
Ìyàwó tó fẹ́ nílé, you guys are legally married, o kì í satisfy ẹ̀. And you are complaining. Ṣé bí tí wọ́n bá lápìlẹ̀ tó máa gbẹ́nu sí mic tiẹ̀ ni?
Ṣé tó yín sóni wọ́n rí mi lára?
Come on, stop it.
Sórí tó máa ṣe ń gbé wá ní gbígbóná báyìí, ìwọ náà máa dá padà fún wọn.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ lèèyàn máa ń sọ ńgbà mi tó máa ń jẹ́ kéèyàn yọ idà lápò ni? Ṣọ́dẹ̀ nìyẹn ni.
Tó bẹ́ẹ̀ ni, tó bá ṣe wèrèwèrè máa ṣe sáńtì.
Malik máa gbà tó bá padà wá sí inú ilé yìí, ilé agbódọ́mọ èmi àti ẹ̀.
Ilé gan ò tí ì gbóná, Malik kò dúró sílé. So tó bá tún wá jàjà wá, tẹ bá rí inú ilé, ẹ máa jẹ́ kí ilé yẹn gbóná mọ́ lára.
Ìwọ fẹ́ fẹ́yàwó lé mi, tó bá dán wá dán tán, òkú méjì máa bá Ọlọ́run nílé.
Ó kàn fi yẹn gbé ẹ mọ́ra ni, ó ṣe máa fẹ́yàwó mi. Ó ti jọ́ọ̀lẹ̀ báyẹn, bó ṣe sọ báyẹn, ó máa gbé pàtí fún straight.
Gbé pàtí fọkàn
tó kọjá àbáwí rẹ̀.
Abdulmalik, irun tí mo ẹ̀ṣẹ̀ rà ní ₦3 million.
Wọ́n ṣiṣẹ́ ₦3 million rí.
Irú dáadáa wo lélẹ̀? Sun wíìgì náà. Àbí kí n lè gbálẹ̀ wọn lọ kí n lọ hádùn mọ́ wèrè yẹn bẹ́ẹ̀.
Malik, ṣé kìí ṣe wípé o ti ṣe ọjà rà báyìí? Ayálé ló máa mọ lámòdì, wèrè lára tá máa pè é.
Malik, kò ń ṣe inú ilé yìí ni mo ti sun oúnjẹ fún ẹ tó bá sọ pé ò jẹ. Yes, ó máa jẹ oúnjẹ yìí ni.
Jẹ́ kó máa yé ní gbogbo ìgbà wa máa kí nílọ̀ fún pé sẹ́ ọ̀gbẹ́ni, anytime tí n bá ti dáná fún ẹ, o gbọ́dọ̀ máa jẹ́ ni. Jimmy, Jimmy, padà wá gbà.
Wo èmi kan ṣíṣe wà lórí mi, ó yá orí mi ti gbálẹ̀ báyìí, ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Mo ṣọ́ tó bá gbọ́, orí tèmi ti sọ́ sí.
Ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Orí tèmi ti sọ́ sí.
Àbúlé ó yá fún mi jà. Fún mi jà sẹ́.
Wàhálà àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ló ṣe kó tó di pé márùjì mi gúnrégé báyìí.
Ìlú gángan láyé, ó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi.
If you miss my test in this class, I am not being braggadocio or rodomontic. It's like you miss heaven.
Jẹ́ kọ́kọ́ kí ẹ náà. Happy Val's Day.
Àjọkẹ́! Ah, mummy, Jésù Kristi.
Alájà Deborah, ìwọ ọmọ díákónì.
You're not comfortable, I told you when you're wearing this.
Àbí eré kí lọkùnrin àti obìnrin jọ ń ṣe tí wọ́n ń tò tẹ̀lé ra wọn bẹ́ẹ̀ kẹ́jọ níwọ̀n ní nǹkan pọ̀pọ̀ ní ò lè gbà.
Kí ló dé títí ń kífa kọ́tẹ̀ méjèèjì ṣe wá lò báyìí?
Tó pretty báyìí, òun ni boyfriend. Mi ti ẹ̀rọ ọkùnrin kankan tó wù mí.
Báwo ni?
Try say you be student for this campus.
Who you be gangan? Please leave my
Wọ́n lè dá wàrà nù, wọ́n lè fún wàrà o.
Why you both saying the same thing?
Àwọn tó bá ti lè mẹ́yìn ilé fún ẹ, ò ní fún wọn ní deal mark wọn.
We are working on it.
It needs to be called.
Assalamu alaikum wa rahmatullahi.
Ah, salaam alaikum.
Wa alaikum salam.
Ah.
No, take it.
Ah, Mariam, you're too playful.
Àjọkẹ́ ló wà wájú ẹ̀, kò ń ṣe Mariam.
Ṣé ó dìgbà tó bá bọ́mọ ẹ lọ́wọ́? Ẹ́ ìgbà yẹn gangan ló bá tó sọ̀rọ̀ àbí? Wọ́n má dá lóhùn o. Tó bá sọ fún un, o lè má ní èèmọ̀ lójú ẹ̀.
I like you.
I like you too.
Àwùsùbìlà.
This could be Awusu be true.
No, mi ò ní feelings kankan.
Wọ́n gbé ẹ. Mama, security saw them o.
Tẹ bá mú, màá tún fẹ́ fọ́ ẹsẹ̀ yìí.
Bíbélì dẹ̀ ní ọmọ tá à ń bá wí tí ò gbọ́, ó máa parun ni.
Àjọkẹ́ Adéníjì.
Àjọkẹ́, ṣé kò ń ṣe wípé o ti ń fowó ara ẹ̀ ṣe rẹ̀ báyìí?
Pupa o. Àwọn gúnugún bẹ̀yìn jakanjakan ìǹtí ọ̀gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Ọ̀dà mọ̀lápá forúkún rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ wé jìnnìjìnnì àbólẹ̀. Ngòdè tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yàrá iná. Ọmọ ìyá. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ǹdẹ tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń ta bíràn gandan lójú òǹgùn. Obìnrin bí ọkùnrin kàkà kókó àyà níní tó gùn lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ